Bí àdéhùn kò bá dàrú tí nǹkan ò sì tún yípadà. Ọ̀jọ̀gbọ́n Joash Òjó Amupitan tó jẹ́ àgbà amòfin lórílẹ̀‐èdè Nàìjíríà, Senior Advocate of Nigeria, SAN, ó ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ní bàbá náà yóò yàn gẹ́gẹ́ bí alága àjọ elétò ìdìbò tuntun lórílẹ̀‐èdè yìí, ìyún Independent National Electoral Commission chairman, tó sì jẹ́ pé àṣírí ìdí tí wọ́n ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ìfẹ́ yan Ọ̀jọ̀gbọ́n Joash Òjó Amupitan, tó ìfẹ́ yàn án gẹ́gẹ́ bí alága àjọ INEC tuntun, ó ti tú sí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́ báyìí o. Ẹ rántí wípé lásìkò tí a wà yìí, adelé alága àjọ INEC ni wọ́n ní báyìí tí alága gangan tó sì ti fipò sílẹ̀, èyí tó jẹ́ pé ohun táwọn èèyàn tó ń sọ̀rọ̀ lórí ẹ̀ báyìí ó ní bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu bí ó ṣe yan alága tuntun, tó sì jẹ́ pé awuyewuye ti ń lọ lóríṣiríṣi, ṣùgbọ́n tán ní Ọ̀jọ̀gbọ́n Joash Òjó Amupitan òun ni bàbá náà fẹ́ yàn. Ẹ rántí pé sáà ọdún 10 tí alága àjọ INEC, Ọ̀jọ̀gbọ́n Yakubu Mahmood, tí olóògbé Muhammadu Buhari tó yàn sípò lọ́jọ́ 14 oṣù kọkànlá ọdún 2015, ìyẹn the 14th of November 2015, sáà ọdún 10 ẹ̀ ó ti pé báyìí o. Bẹ́ẹ̀ ni bàbá náà ẹni wọ́n ti kúrò, ó ti fipò sílẹ̀ gẹ́gẹ́ bí alága àjọ INEC nínú ọ̀sẹ̀ tá a wà yìí, tó sì jẹ́ pé ẹni tó gbé ìjọba lé lọ́wọ́ gẹ́gẹ́ bí adelé alága àjọ INEC tuntun òun ni Ọ̀jọ̀gbọ́n May Agbamuche Mbu. Ṣùgbọ́n ní báyìí, inú ọ̀sẹ̀ tí a wà yìí, a gbọ́ pé ó ṣeé ṣe kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó kéde ojúlówó ẹni tí yóò jẹ́ alága àjọ INEC tuntun láti tètè lọ́ọ́ máa gbáradì fún ètò ìdìbò gómìnà tó ń bọ̀ ní ìpínlẹ̀ Anambra àti ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti Èkìtì ní kòpẹ́kòpẹ́ yìí. Ṣá ìròyìn tó ń lọ nígboro ni pé Ọ̀jọ̀gbọ́n Joash Òjó Amupitan ìní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló fẹ́ yàn gẹ́gẹ́ bí alága àjọ INEC tuntun. Kódà nínú ìpàdé àwọn àgbààgbà Nàìjíríà tí Tinubu tó pè lọ́sẹ̀ yìí, èèyàn Council of State meeting, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ó wà lára tí Tinubu yóò bá wọn sọ, tí yóò forúkọ àwọn ẹni tó fẹ́ yàn gẹ́gẹ́ bí alága àjọ INEC tuntun tó wọn létí láti gbọ́ èrò àti ìmọ̀ràn wọn. Ṣá o, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ìdí tí Tinubu tó ìfẹ́ yan Ọ̀jọ̀gbọ́n Joash Òjó Amupitan gẹ́gẹ́ bí alága àjọ INEC ó ní nítorí pé bàbá náà ó jẹ́ ọmọ Yorùbá tí wọ́n kà mọ́ apá òkè ọya, ọmọ bíbí ìpínlẹ̀ Kogi ìní Ọ̀jọ̀gbọ́n Àmúpìtàn. A sì gbọ́ pé Tinubu kò fẹ́ yan ọmọ Yorùbá kí ariwo má pọ̀ wípé nítorí kó lè wọlé sáà kejì ló fi yan ọmọ Yorùbá, ṣùgbọ́n tóní tó ń bá yan ọmọ Kogi tó jẹ́ ọmọ Yorùbá, gbáriwo bá pọ̀, yóò kúkú sọ fún àwọn tó ń pariwo pé ṣebí Haúsá, ilẹ̀ Haúsá náà kan Kogi mọ̀, kì í ṣe ọmọ Yorùbá. Àṣírí ìdí èyí la sì gbọ́ pé Tinubu fi yan Àmúpìtàn nítorí pé wọ́n ti kìlọ̀ fún pé ó léwu láti lọ yan ọmọ Ìgbò tàbí ọmọ Haúsá gẹ́gẹ́ bí alága àjọ INEC nítorí pé ó lè gbàbọ̀dé fún eléyìí. La sì gbọ́ pé ó jẹ́ kó lọ wọ́ ọmọ Yorùbá tó wà lápá ibi tọ́ka òkè ọ̀yà sí, èèyàn ìpínlẹ̀ Kogi, èyí tí yóò jẹ́ kí ariwo lọlẹ̀ pé ọmọ Haúsá náà ló sì yàn gẹ́gẹ́ bí alága àjọ INEC tuntun.